TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Bíríbírí lomi yí, bìrìpé bìrìpé lomi ọkọ̀ dà, dídẹ̀gbẹ́ lomi ọkọ̀ dẹ̀gbẹ́ kì í dànù. Ẹ kú ojúmọ́, ẹ kú dédé àsìkò yìí. Ọ̀dẹ̀ ọ̀nà bí pírí lológójì o. Ọjọ́ Ajé sì ni Yorùbá pò ní ire gbogbo lọ́ọ̀dẹ kó wá lójúmọ́ òní, ayọ̀ lọ́ọ̀dẹ kó wá, ajé ògúngún ló sọ oníṣọ ìbòjì kó máa fọ̀dọ̀ mi fọ̀dọ̀ gbogbo wa ṣe bùgbé láṣẹ Èdùmàrè. Ẹ wá gbọ́, àní sọnù ká tó sọnù, a sì ní fàkàrà kan jẹ́ kó sì ló ń jẹ́ bẹ́ẹ̀ kò ní taliwa lọ́ọ̀dẹ kó wá. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ tèmi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sì lẹ́tún pè mí o. Lónìí lónìí a tún ti dé lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Agbe ló láàárọ̀, àlùkò náà ló lọ sùn, ìran lékelèké gan-an ló kúkú ní ṣẹ̀ṣẹ̀ fún ọ. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ sórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àti káàbọ̀ báyìí, bẹ́ẹ̀ àti kalẹ̀ báyìí sórí abala ibi tá a ti máa ń mú àwọn kókó ìròyìn wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi o. Àmọ́ ká tó máa mú àwọn kókó èyí tí ń bẹ nínú ìròyìn wá fún yín, ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí àwọn ìkànnì wa gbogbo. Lórí ti YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Facebook wa ńkọ́?
Ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀.
Bẹ́ẹ̀ lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan máa ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, òun lẹ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa.
Ó dáa, ní báyìí ẹ jẹ́ bẹ̀rẹ̀ láti máa mú àwọn kókó èyí tó wà nínú ìròyìn ọ̀hún wá fún yín láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ kẹ́ ò bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tí ń bẹ̀ yẹn.
Omi gbóná ìpẹ́ lẹ́nu, afàtẹ́lẹwọ́ fọnà kan kì í dúró rojọ́. Àkọ́kọ́ ròyìn níta gbangba ojú òpó ròyìn tí mo ti wò ó ló sọ wípé ìkan ti jẹ ìwé owó bílíọ̀nù 17 náírà, ìyẹn ₦17 billion vouchers. Hey! Ìlú Àbújá ló ti ṣẹlẹ̀ o, lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ làbárè.
Ó dá, ìròyìn tọ́wọ́ tèmi kọ́kọ́ bà láàárọ̀ tòní òun ló sọ wípé wọ́n sì kìlọ̀ tó fún àwọn ọmọ Nàìjíríà o lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe yan Buhari sípò. Wọ́n kìlọ̀ tó fún àwọn ọmọ Nàìjíríà, wọn kò tí ì kúni tá ń wí bẹ́ẹ̀. Làbárí ìròyìn yẹn gan lẹ́ẹ̀láǹfààní láti gbọ́ láàárọ̀ tòní.
Àwọn agbébọn tó rèé, kí ni wọ́n sì ṣe o? Wọ́n ya bo iléèwé kan, wọ́n ṣekú pààyàn kan, wọ́n yìnbọn fún èèyàn kan tó rí padà kóun yọ. Ibo ló ti ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ̀ tó gbọ́ lójúmọ́ òní.
Ẹ wo àṣà tí ò tọ́ tí ò sì dání kí a máa sanwó fún àwọn òṣìṣẹ́ tó ń yanṣẹ́lódì, tá ń wí bẹ́ẹ̀ gan, ẹ ó gbọ́ láàárọ̀ tòní.
Níbi ètò kan tó wáyé tí àwọn èèyàn ti dìde láti kọ orin àsíá orílẹ̀-èdè Nàìjíríà tá a mọ̀ sí national anthem, sójà kan kọ̀, kò dìde o. Kí ló dé? Ẹ gbọ́ làbárí ìròyìn.
Ẹ wo, ní ìpínlẹ̀ Kwara, àwọn Fúlàní darandaran mà ti fọhùn jáde. Wọ́n pé níṣe ni àwọn ti sọ èèyàn tó tó bíi 9 nù sọ́wọ́ ikú, bẹ́ẹ̀ àwọn sì sọ bíi màálùú tó tó 450 nù lẹ́yìn tí àwọn ṣe ìkọlù pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ OPC. Làbárí yẹn ń bọ̀ láàárọ̀ tòní.
Tọ́ àwọn ìròyìn yẹn bó ti wà ní láàárọ̀ ní tá a sì bẹ̀rẹ̀ sí kàtọ́ fún yín. A ti kọ́kọ́ kó jáde kúrò nù kòkò bí gbèyàn kó kòkó kúrò nù kòkò lọ́nà tó yè kóró tó sì á ń ṣe kóró kó lẹ̀ bí gbèyàn kó kòkó kúrò lóní kòkó. Àwọn kókó ìròyìn lẹ́tí láǹfààní àti kọ́kọ́ gbọ́. Ní báyìí a tún máa wọnú àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn gan lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ̀já dókè lọ́hùn, bàbá dé àtẹ̀wájú lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Abala ibi tá a ti ń yànnàná àwọn ìròyìn gan wá fún yín, ìyẹn abala ibi tá a ti ń kàròyìn gan lónìí sàn òun gan la wà yìí. Ó dà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ o, mú ìròyìn àkọ́kọ́ látọ̀dọ̀ tí nọ́mbẹ̀.
Mo gbé bọ́dí àti sóòlù mi wọnú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ìròyìn lójúmọ́ òní. Mo ní ibo ìròyìn mi àkọ́kọ́ tààrọ̀ ni ó ti wá. Ìròyìn àkọ́kọ́ ó yọjú kúlẹ̀ wá níbi tí mo ti ń wo àwọn aṣòfin nílé aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n káwọ́ mọ́rí. Wọ́n ní yéèpà, ibo leléyìí tó ti ṣẹlẹ̀? Ìkan wọn ló jẹ ìwé owó. Irú kí leléyìí ló gbàgbóró kan orílẹ̀-èdè Nàìjíríà sì ló ti ṣẹlẹ̀. Ìròyìn kà á jáde pé ìgbìmọ̀ ilé aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà tó ń bójútó ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó ìlú, eléyìí tẹ́ ń pè ní SPAC, ìyẹn the Senate Public Account Committee, wọ́n dìde wíyà. Wọ́n wípé ẹni tó jẹ́ ọ̀gá àgbà darí àjọ kan tí wọ́n pè ní Nigeria Social Insurance Trust Fund, tá a mọ̀ sí NSITF, ìyẹn Michael Okabogu, wọ́n ní ó yá lórí ọ̀rọ̀ tó sọ tó wípé ìwé owó, àwọn ìwé owó tó jẹ́ àwọn vouchers kan fún iye owó kan tó jẹ́ bílíọ̀nù 17 náírà, ₦17 billion, ó ní nǹkan ti fi jẹ́. Irú kí leléyìí láriwo tó sọ. Ìròyìn ṣàlàyé pé ìgbìmọ̀ ilé aṣòfin ti ní ó yá, tètè wá jẹ́jọ́, wá sọ bó ṣe jẹ́ gan, bó ṣe rìn, nítorí pé èèyàn ò lè máa parọ́ fún ni. Wọ́n ní ẹni bá ṣe parọ́, ó máa mọ̀ pé ó ń parọ́. Ẹni tí wọ́n sì ń parọ́ fún bí ò bá wá mọ̀ nǹkan bẹ́ẹ̀ ti ń pa fún rẹ̀ gan mọ̀. Ìgbìmọ̀ ilé aṣòfin ọ̀hún ló ní nínú ìwádìí ọ̀rọ̀ nípa ìṣúná owó eléyìí tó wáyé nínú àjọ náà láàrin ọdún 2018, wọ́n lò ní wọ́n ti wá ṣàgbétẹ̀ pé nǹkan ti wá padà yan wọ́n lásìkò tí ọ̀rọ̀ sì ti di pé ọ̀rọ̀ ẹ pẹ̀lú bó ṣe ní nǹkan ti jẹ àwọn ìwé owó kan. Wọ́n lò ló wáyé láàrin ọdún 2010 sí 2016. Wọ́n ní ₦17 billion kì í máa sọmọdé owó. Àpapọ̀ owó gẹ́gẹ́ jẹ́ ₦17.15 billion. Ń ṣe làwọn ọmọ ìgbìmọ̀ ilé aṣòfin káwọ́ mọ́rí. Wọ́n ní ha, irú kí leléyìí? Wọ́n ní àfi dandan kí wọ́n tètè ṣèwádìí tó gbọ̀ngbọ́n. Adarí ìgbìmọ̀ ilé aṣòfin ọ̀hún tó wá láti apá gúúsù Ẹdó, ìyẹn Matthew Urhoghide, òun ló ń ké tantan tó sì ní a gbọ́dọ̀ rí kúlẹ̀kúlẹ̀ bọ́rọ̀ owó ìṣe jẹ́. Wọ́n ní owó ọ̀gán ni wọ́n kó sínú kọ̀ǹtẹ́nà kan. Wọ́n nínú kọ̀ǹtẹ́nà náà òní kan ti wọbẹ̀ tí wọ́n sì mú àwọn ìwé owó eléyìí tó jẹ́ voucher yẹn. Wọ́n ní nígbà ó sì débẹ̀ tí wọ́n fi mú tán, wọ́n ní kò jẹ́ ká rójú ráàyè lórí ọ̀rọ̀ ìṣúná owó kan. Wọ́n ní gbòóyá tí wọ́n padà gbéyẹ̀wò gbéyẹ̀wò lọ́tún lọ́sì, wọ́n rí pé owó tó ti pòórá, wọ́n ló jẹ́ ₦17.15 billion. Wọ́n ní nínú orílẹ̀-èdè wa Nàìjíríà náà. Ìròyìn ẹ ló sọ pé wọ́n ní tẹ́ bálẹ̀ ní wọ́n kó àwa náà nígbà láàbọ̀. Ìgbìmọ̀lẹ́ aṣòfin ní ẹgbọ́ o, òní lòní jẹ́ abẹ́rẹ́ ìwádìí lọ́rìn kìnìún, ẹ gbọ́dọ̀ sọ bó ṣe jẹ́. Ìkan tó mú afẹ́rí ìròyìn ẹ̀ pọ̀, wọ́n panilẹ́rìn gbà tó wípé èyí ga lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ó dá lọ́dọ̀ tèmi ń bí ìròyìn àkọ́kọ́ fọwọ́bà lọ́dọ̀ mi níbàyí, òun ló ń sọ wípé lórí bí àwọn ọmọ Nàìjíríà ti ṣe yan ààrẹ Muhammadu Buhari sípò Lọ́dún 2014 sí 2015 ló ti jẹ́ wípé àwọn kan ti ṣe kìlọ̀kìlọ̀ tẹ́lẹ̀ rí fún ọmọ Nàìjíríà ọ̀hún, ṣùgbọ́n tó jẹ́ wípé wọ́n kọ tí ikún sí tà ń wí bẹ́ẹ̀. Ẹni tí ń ṣe aṣojú fún orílẹ̀-èdè wa Nàìjíríà lórílẹ̀-èdè Philippines ló sọ̀rọ̀ náà jáde. Ẹnìkan tí a mọ̀ sí Yẹmí Fáròǹbí, tí ń ṣe aṣojú ilẹ̀ Nàìjíríà tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Philippines, ló ti sọ̀rọ̀ jáde báyìí o wípé ṣe rí ààrẹ Muhammadu Buhari ló dàbí ìyà tọ́lọ́dúnbarè fẹ́ fi jẹ àwọn ọmọ Nàìjíríà látàrí ìwà burúkú tó ń ti àìgbọ́ràn èyí tí àwọn náà ń ṣe nígbà kan rí. Ẹni tí ń ṣe Fáròǹbí ọ̀hún ni a mọ̀ tí ó sì jẹ́ ọ̀gá àgbà tẹ́lẹ̀ rí fún, tó sì tún jẹ́ ẹni tí ó mọ̀ nípa ètò ìròyìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà làgbọ́ wípé ó sọ wípé ṣẹ́rí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe yan ààrẹ Muhammadu Buhari sípò ló ti jẹ́ wípé ohun burúkú gbà ní. Ó tẹ̀wájú wípé ṣe rí ọ̀rọ̀ yìí ló jẹ́ ohun tó jẹ́ wípé ó le púpọ̀ púpọ̀. Ó sọ gbọ̀rọ̀ náà jáde ní ìgbà tí ó ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan lórí rédíò kan èyí tó ń bẹ ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní pé ṣe rí ààrẹ Muhammadu Buhari ló dàbí ìyà tẹ́lẹ̀dùmarè fẹ́ fi jẹ àwọn ọmọ Nàìjíríà. Ó pé àwọn ọmọ Nàìjíríà ò tí ì kọ́gbọ́n lẹ́yìn ìgbà tí ẹ ti ń ṣe ààrẹ Muhammadu Buhari ọ̀hún ti kọ́kọ́ fi ìyà jẹ wọ́n ní ìgbà tí ó wà gẹ́gẹ́ bí ààrẹ ti ológun lórílẹ̀‐èdè yìí tẹ́lẹ̀ rí. Ó pé bí àwọn ṣe pariwo tó ní ọdún 2014 to 2015, níṣẹ́ náà ọmọ Nàìjíríà ò gbọ́, bẹ́ẹ̀ sì rèé tó sì tún ya rápálá tí wọ́n ń dìbò fún ààrẹ Muhammadu Buhari ọ̀hún. Ó pé ní báyìí ńkọ́, ó ní pé ìyà èyí tó pọ̀ púpọ̀ ló ń jẹ àwọn ọmọ Nàìjíríà. Ó ní pé bí wọ́n ṣe kìlọ̀ fún ọmọ Nàìjíríà tó, wípé níṣe ni ààrẹ Buhari ní ìgbà tó jẹ́ ológun rí, wípé níṣe ni ó ti àwọn kan mọ́lé, bẹ́ẹ̀ sì rèé tí ọ̀kan lára wọn sì tún jẹ́ olóyè Ọbáfẹ́mi Àwólọ́wọ̀. Ó tẹ̀wájú wípé báyìí ńkọ́, wípé Ẹlẹ́dùmarè tó máa ń fìyà rẹ̀ jẹ ọmọ Nàìjíríà látàrí àìgbọ́ràn pẹ̀lú ìwà láabi wọn. Wá ń tẹ̀wájú wípé òun ní lọ́kàn, bẹ́ẹ̀ sì òun sì ní ìgbàgbọ́ wípé orílẹ̀-èdè Nàìjíríà sì lè dáadáa sí i. Ó tẹ̀wájú, ó ní pé ààrẹ Buhari náà sì lè yíwà padà látàrí wípé kí ó sọ orílẹ̀-èdè Nàìjíríà dórílẹ̀-èdè èyí tí yóò dáa púpọ̀ púpọ̀. Ó ní wípé bí bẹ́ẹ̀ kọ́, ó ní pé nǹkan ò ní sọmọ, kò sì ní dán fórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ tó sọ wípé àwọn ti ṣe kìlọ̀kìlọ̀ tẹ́lẹ̀ rí fún ọmọ Nàìjíríà wípé kí wọ́n má yan ààrẹ Buhari sípò. Ohun rèé o, ìyà púpọ̀ tí ń jẹ wọ́n. Fáròǹbí ló wí bẹ́ẹ̀.
Mo ríwèé ìròyìn Punch kan, ó ń tirẹ̀ jáde lóní pọ̀pọ̀npọ̀n. Ìròyìn yẹn lágbára gbáà tó ń sọ wípé sangiri lagiri ọ̀làgírí kàkàkà. Irú kílẹ̀ yìí láriwo tó sọ lẹ́yìn ìgbà tán ní àwọn agbébọn kan wọ́n déédéé ya bo ilé ẹ̀kọ́ kan tí wọ́n pè ní Government Science Secondary School tí ń bẹ ní ìjọba ìbílẹ̀ Eggon ní Nasarawa nípínlẹ̀ Nasarawa. Wọ́n ní ẹnìkan tó pè jẹ́ Auta Nasela, ó mọ̀ ní wọ́n rí. Wọ́n ní bá ṣe rí, ó bẹ̀rẹ̀ sí sá lọ sí ilé míì tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé tiẹ̀ nínú ilé ẹ̀kọ́ náà. Wọ́n ní bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ tí wọ́n tó sá lọ ni wọ́n yìnbọn fún un lọ́wọ́ kan náà ló sì gbẹ́mìí mì. Ìròyìn ṣàlàyé pé nínú àkọlù tó wáyé sí ilé rẹ̀ ní nǹkan bíi aago 9 fẹ́ lù ó kù ìṣẹ́jú 15 níjọ́ Sátidé, wọ́n ní lọ́wọ́ kan náà ni wọ́n tó rí ẹlòmíì tóun náà tó jẹ́ òṣìṣẹ́ nílé ẹ̀kọ́ náà, Timothy Male ló kọ́ tiẹ̀ jẹ́. Wọ́n náà yìnbọn fóònù náà, ṣùgbọ́n orí padà kó yọ eléyìí tí wọ́n gbé lọ sílé ìwòsàn láti lọ gbàtọ́jú. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, DSP Rahman Nasir, ló bá ní ẹ̀gbọ́ eléyìí tí wọ́n pariwo wípé àwọn agbébọn kan òun ló wá ṣàkọlù, ó ní kò jọ́ o, òun láwọn tó wá gangan ni wọ́n ń pè ní àgbé àwọn tó wá digunjalè, wọ́n ní kì í ṣàgbébọn. Ìròyìn wọn ṣàlàyé ẹ̀ síwájú wípé ọ̀pọ̀ àwọn èèyàn ló tún farapa, tí wọ́n sì ní wọ́n bẹ̀rẹ̀ sí béèrè owó lọ́wọ́ àwọn èèyàn àti lọ́wọ́ ọkùnrin eléyìí tí wọ́n ṣekú pa òun tó ń tẹlùmíì tó tún mórí bọ́. Wọ́n ní kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ náà, ẹ̀yìn Adésínà Tóyẹmí, ló ní ó yá, ìwádìí tó gbọ̀ngbọ̀n gbọ́dọ̀ bẹ̀rẹ̀, àníṣe wọ́n gbọ́dọ̀ mọ àwọn tó wà nídìí àkọlù náà nítorí pé wọn ò gbọ́dọ̀ lọ láláì jìyà. Ìròyìn pọ̀ pọ̀ jìtì síta lóní pọ̀pọ̀npọ̀n, mo sì ká láàárọ̀ òní lóní pọ̀pọ̀npọ̀n.
Ó dá láàárọ̀ tòní, ìròyìn tọ́wọ́ mi túbà òun ló ń sọ wípé bí wọ́n bá ń gbìyànjú bẹ́ẹ̀, bí wọ́n bá ń sanwó fún àwọn òṣìṣẹ́ tó ń yanṣẹ́lódì lórílẹ̀‐èdè yìí, ló jẹ́ ohun tó jẹ́ wípé ó ṣeé ṣe kí ó ba ohun tó ní ṣe pẹ̀lú àṣà àti ìṣe wa jẹ́ pẹ̀lú orílẹ̀‐èdè Nàìjíríà. Tá ń wí bẹ́ẹ̀, ẹni tí ń ṣe àgbà kan, ẹni tí ń ṣe lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan kan ní inú ẹgbẹ́ APC, ẹni tí a mọ̀ sí Lukman, ìyẹn Salihu, òun ló wí bẹ́ẹ̀.
Ẹnìkan tó ń jẹ́ Lukman Saliu tí ń ṣe lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kọ̀kan nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ló ti sọ wípé àfi dandan gbọ̀n kí ìjọba àpapọ̀ gbé nǹkan kan kalẹ̀ èyí tó jẹ́ òfin kan tí yóò máa rí sí wípé ẹni tí ò bá sanwó kò ní gba owó ni. Ó ní pé lórí rẹ̀ tí bí àjọ ASUU ti ṣe ń yọ̀ṣẹ́ lódì lórílẹ̀‐èdè yìí ló jẹ́ ohun tó ń kọminú, tó sì jẹ́ wípé bí wọ́n ṣe ń gbé béèrè owó ní gbogbo ìgbà ló ti jẹ́ wípé bí ìjọba àpapọ̀ ti ṣe ń fi ọwọ́ yẹ̀bẹ́kẹ́ mú wọn, òun ló fà á gan-an. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé bí ìjọba bá lè dá owó sínú ohun tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́, òun ló jẹ́ ohun tó ṣe pàtàkì bẹ́ẹ̀ tó ṣe kókó. Ó ní pé fún ìdí èyí, ìjọba ti ń gbìyànjú lákàìmọye ìgbà láti rí wípé wọ́n da owó tó pọ̀ púpọ̀ sínú ohun tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́. Ó ní wípé ṣẹ̀rí bí àwọn tó ń pè ní àjọ ASUU ọ̀hún ti ṣe ń yanṣẹ́lódì ló jẹ́ wípé ohun burúkú ni, tó sì jẹ́ wípé ó ń ṣe àkóbá fún àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè yìí. Ó wá ní pé ṣẹ̀rí lórí bí àjọ ASUU ọ̀hún ti ṣe ń béèrè owó rọ̀gùnrọ̀gùn lẹ́yìn ìgbà tó ti gba ₦30 billion kan. Ó ní pé nísìnyí òun ti mọ̀ tẹ́lẹ̀ rí wípé àjọ ASUU ṣì ń bọ̀ wá béèrè owó tó ju ìyẹn lọ. Ó ní pé fún ìdí èyí ńkọ́, òun yóò rọ ìjọba àpapọ̀ láti gbé nǹkan kan kalẹ̀, ìyẹn tí yóò jẹ́ òfin kan tí yóò máa sọ wípé ẹni tí ò bá ṣiṣẹ́ kò ní gbọ́ owó ni. Ó ní pé bí bẹ́ẹ̀ kọ́, àjọ ASUU yóò sì máa béèrè fún sí lójoojúmọ́. Ẹ wo ìròyìn yẹn pọ̀ púpọ̀ tó ń sọ wípé sísanwó fún àwọn òṣìṣẹ́ èyí tí yanṣẹ́lódì òun ló jẹ́ ohun burúkú gbà lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ìròyìn eléyìí ló jẹ́ rántí ọ̀rọ̀ Yorùbá kan tó wípé àdán doríkodò, wọ́n wípé ó ń wò sí ẹyẹ. Ọmọ ológo kan tó jẹ́ torílẹ̀-èdè Nàìjíríà kan rèé o, ó doríkodò, ṣé ìṣe ẹyẹ náà ló náà ń wò? Ìròyìn ṣàlàyé wípé níbi ètò kan tó wáyé, wọ́n ní káwọn èèyàn tó wà ńbẹ̀ dìde kí wọ́n sì kọrin àsíá orílẹ̀-èdè Nàìjíríà tá a mọ̀ sí national anthem. Ǹjẹ́ kán dìde kán sì kàròyìn, kí wọ́n dìde kí wọ́n sì ka national anthem? Ẹnu mi àgbò. Wọ́n wípé n tó tẹ̀lé ni pé ọmọ ológun tó jẹ́ sójà náà kò mọ̀ dìde. Kíá lọ̀rọ̀ náà ti lọ jáléjáko wípé irú kí wá rèé, ọmọ ológun orílẹ̀ ti Nàìjíríà kò dìde. Wọ́n ní àwọn èèyàn wò pé irú kí wá leléyìí, kí ló lè mú, kí sì ló lè máa rò tó lè má fi mú kí ó dìde kí àsíá orílẹ̀-èdè rẹ̀ tí í ṣe ti Nàìjíríà. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú lójú òpó ayélujára gẹ́gẹ́ bí ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe bẹ̀rẹ̀ sí fọ̀hùn. Àwọn kan dẹ́bi rù ú, àwọn kan sì ń yìn láwò wípé káìláì, ọmọ ọ̀dọ́ rere, dákun máa yọ̀ lọ nínú ayọ̀ Olúwa rẹ. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé ń ṣe ni ọmọ ológun náà làwọn èèyàn ní ẹ̀ ń ṣe ni ojú rẹ̀ mọ̀ ti rí tó nínú igbó Sambisa. Wọ́n ní kò mọ síbẹ̀ nìkan, ẹ mọ̀ bóyá ìjọba ò tiẹ̀ tí ì sanwó rẹ̀, ilé ìwé yẹ kán ṣe tó yẹ kán sì san tó jówó ọ̀yà rẹ̀. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí náà tó láti sọ rí èèyàn kọ́. Ọ̀pọ̀ àwọn orílẹ̀-èdè Nàìjíríà ló wí pé ọ̀rọ̀ rẹ yé wa o, ìwọ sáàjókòó rẹ jẹ́jẹ́ kó ra máa dorí ẹ kodò, máa ronú lórí ọ̀rọ̀ ipò nǹkan. Èmi tún ní ẹ mọ tójú rẹ ti rí tó lásìkò tán bá lọ jagun. Ìròyìn yẹn pọ̀, ó fẹjú kẹ̀kẹ́ pẹ̀lú táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń sọ lọ́lọ́kọ̀ọ̀kan èjèèjì. Oníròyìn wa mẹ́kànlẹ̀, ó ní irú kí wa leléyìí lórílẹ̀-èdè yìí o.
Kódà nínú ìròyìn èyí tó wọ̀ mí bà láàárọ̀ tòní, òun ló ń sọ wípé àwọn kan tí a mọ̀ sí darandaran ní ìpínlẹ̀ Kwara òun ló ti sọ̀rọ̀ báyìí o, lẹ́yìn tí àwọn tòun ti ọmọ ẹgbẹ́ OPC ṣèkọlù síra wọn ló ti sọ wípé níṣe ni àwọn ti sọ àmì èèyàn bíi 9 báyìí sọ̀wọ́ ikú, bẹ́ẹ̀ sì rèé tí àwọn ti sọ màálù èyí tó tó 450 níye dànù. Wọ́n tẹ̀wájú wípé nínú ìròyìn ọ̀hún wípé ẹni tí ń ṣe alága fún àwọn tí ó jẹ́ Gan Allah Fulani Development Association tí àwọn tó ń jẹ́ darandaran ní ìpínlẹ̀ náà ni wọ́n ti sọ wípé àwọn ti sọ màálù èyí tí ó tó 450 nù, bẹ́ẹ̀ sì rèé tí àwọn èèyàn bíi 9 ti jọ́lọ́hún nípè láàrin àwọn. Òǹtọ̀hún ni àmúkọ rẹ̀ sí Muhammed Jọ̀ǹbírò tí ń ṣe alága ti àwọn darandaran náà. Ìròyìn tẹ̀wájú wípé ó ń sọ wípé lẹ́yìn ìgbà tí àwọn Oòduà People's Congress tí wọ́n ṣe ìkọlù sí àwọn ní wàhálà àwọn náà ṣẹ̀. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ níbi tó ti sọ wípé kódà níṣe ni àwọn ọmọ ẹgbẹ́ OPC ọ̀hún tún jí àwọn ní mílíọ̀nù 6 gbé lọ nínú ọjà náà. Ó tẹ̀wájú nínú ìròyìn ọ̀hún wípé níṣe ni ọ̀pọ̀lọpọ̀ àwọn òkú Òun gan ni ìjọba gan ni wọ́n rí kó lọ nínú wàhálà náà. Ẹni tí wọ́n ṣe gómìnà sí ìpínlẹ̀ Kwara, ìyẹn Abdulrahman Abdulrazak, òun náà ti lọ sínú ọjà náà ní ọjọ́ Sátidé, tó sì ń sọ fún àwọn tó jẹ́ Fúlàní ọ̀hún wípé kí wọ́n fọkàn balẹ̀, wípé àwọn yóò fi ọwọ́ òfin mú àwọn tí ó ṣe ìkọlù náà sí wọn. Ẹni tí ń ṣàgbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn Àjàyí Òkèsanmí, òun náà sọ fún àwọn oníròyìn wípé àwọn ò tí ì fọwọ́ ba ẹnikẹ́ni. Ṣùgbọ́n ní ìgbà tí ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àwọn tí ó jẹ́ Fúlàní ọ̀hún sọ̀rọ̀ wípé ṣẹ́rí àwọn tí ó kéré jù èèyàn bíi 9 ni ó ti jẹ́ Ọlọ́run nípè. Àmọ́ ẹni tí ń ṣe ọ̀gá àgbà tolùdarí fún àjọ OPC ní ìpínlẹ̀ náà, òun náà wí tirẹ̀, tó sì sọ wípé ṣẹ́rí àwọn Fúlàní ọ̀hún ni wọ́n ṣàdédé ṣe ìkọlù sí àwọn. Wọ́n ní pé ní ìgbà tí ọkọ̀ àwọn lọ nínú ọjà náà ló jẹ́ wípé màálù wọn kan fi ọrùn ni ó fi kọ́ gíláàsì mọ́tò ọ̀hún tó sì bàjẹ́. Lẹ́yìn ọ̀rẹ̀yìn tó sì jẹ́ pé Fúlàní ọ̀hún yọ ọ̀bẹ tó sì bẹ̀rẹ̀ sí ní bá àwọn jà, wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ tó jẹ́ ọmọ ẹgbẹ́ OPC ọ̀hún ni wọ́n ti wà nílé ìwòsàn báyìí tó sì ń gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́. Ìròyìn yẹn pọ̀ púpọ̀ tó ń sọ wípé àwọn Fúlàní darandaran ti pé o, níṣe ni àwọn ọmọ ẹgbẹ́ OPC ti pa ó kéré jù èèyàn bíi 9 nínú àwọn, tó sì tún jí màálù tó tó 450 lọ pẹ̀lú àwọn nǹkan míì tó jẹ́ owó bíi mílíọ̀nù 6 náírà.
Tọ́ èyí pọ̀ kó lu ọ́ ṣàánú. Ọ̀dà ẹjẹ́ á lọ sókè lọ́hùn-ún, ṣùgbọ́n ká tó lọ, ẹ mọ́ gbàgbé lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ̀ ń gbádùn níkànnì yìí.
Bẹ́ẹ̀ lórí ti Facebook wa, ẹ láǹfààní láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ fẹ̀rọ̀ǹgbà yín síbẹ̀ o, ẹ wá pín fáwọn ẹlòmíín.
Instagram wa, gbàgede ìmọ̀_22 lẹ́tẹ̀.
Ẹ má tún gbàgbé wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ ní jẹ̀lẹ́ńkẹ́ yẹn lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ àṣàlẹ̀, ẹ̀kọ́ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín kẹ́ pè wá yàrá ìpolówó ọjà gan mọ̀lẹ́ láǹfààní láti já sí o.
Ẹ já ròkè lọ́hùn-ún, bá a bá dé, àwọn ìròyìn tá a ti kà á yànnàná lára ẹ̀ fún láàárọ̀ òní.
Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú. Àwọn òṣèré orí ìtàgé pátápátá. Ètò tí ń bára yá gágágágá. Ọ̀tún àsìkò pẹ̀lú àwọn olórin. Ó yá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ dárayá. Ètò àwọn tó ti dẹni ńlá nídìí iṣẹ́ wọn gbogbo. Àtàwọn eléré ìdárayá orí pápá. Ẹ wá wo àwọn ènìyàn jàǹkànjàǹkàn láwùjọ wa. Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Bọ́mọdé bá ròyìn, àṣàkàrà nù jèrè.
Ẹ káàbọ̀ padà. Abala ibi tá a ti ń yànnàná àwọn ìròyìn èyí tá a kà fún yín, òun náà la wà báyìí o. Ó dà o, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ o, bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ tí ń bẹ̀ nípa yíyànnàná gbogbo àwọn ìròyìn èyí tá a ti kà.
Ọwọ́ gẹ́gẹ́ ní síwájú ijó. Lára àròyìn kan tá a kà lónìí, ó ń ṣàfihàn wípé àjọ kan tí wọ́n pè ní Nigeria Social Insurance Trust Fund, wọ́n ní àwọn ọ̀gá lọ́gàá kan o tí wọ́n ti tukọ̀ nínú àjọ náà sẹ́yìn o, wípé ìgbà tí wọ́n máa ṣe àwọn ìwádìí bọ́n ṣe náwó sí, wọ́n ní ìwé ìwádìí lórí àwọn owó kan tí wọ́n ti ná, àwọn vouchers wọn, wọ́n ní wọ́n sọ pé wọ́n kó sínú àwọn kọ̀ǹténà kan o. Nínú kọ̀ǹténà kan sì kó sí, wọ́n ní nǹkan ti fi mú mẹ́ ha. Ṣùgbọ́n nínú ìwádìí tí wọ́n tún ní wọ́n ṣe sẹ́yìn síwájú sí, wọ́n ní wọ́n rí pé nínú ìtọpinpin àpò àsùnwọ̀n owó ẹ̀, àìmọye àwọn owó kan tí ó darí gboko bòmíì lọ nínú àpò àsùnwọ̀n aládàáni títí ẹ̀ àti tàwọn míì. Ọ̀rọ̀ wá rèé, mo ṣàkíyèsí wípé lórílẹ̀‐èdè Nàìjíríà, tá a bá fẹ́ mú irọ́, a máa ń farabalẹ̀ mú ni. Wọ́n farabalẹ̀ lọ hé. Ìgbà kan wà tá a gbọ́ pé ejò gbówó mì, abẹ́ ti gbàgbé. A gbọ́ tí ìgbà kan tí wọ́n ní ìnàkí àbọ̀bọ̀ ni wọ́n ló rọwọ́ mì. Kódà ẹ dàbí àti ìgbọ́ tẹja rí, tẹja ń bọ̀ lọ́nà, ká tó ṣẹ́jú áyán gan yóò tó máa gbówó mì. Ẹ dákun, Wọ́n ní bẹ́ẹ̀ yẹn bá ń kọrin, tó bá dùn ó fún rẹ̀ ṣáà fetí gbọ́, tí ò bá sì dùn ó fún rẹ̀ fetí gbọ́. Ẹ wá fẹ́ sọ gbogbo wa, ṣé erémọdé àbí ẹni tí ò ní làákàyè kan lẹ pé àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ni olóye mọ̀ ní wà. Kéèyàn tó sọ̀rọ̀, ó dáa kéèyàn rò jinlẹ̀ kó tó sọ ọ́. Èèyàn gbọ́dọ̀ máa sọ̀rọ̀ gbàù bí ìbọn ẹgbẹ́bọn ìrònú kó tó dún, yóò ti dún tán kó tó mọ̀ kó ti sọṣẹ́. Ìgbà táwọn orílẹ̀-èdè àgbáyé bá wo ọ̀rọ̀ wa báyìí, wọ́n á máa wò wá bíntín, nítorí pé etí wo ló gbọ́dọ̀ gbọ́ ìkan ìkan. Ẹ wò ó, yóò bá sọ pé ọ̀bùn rí kú ọkọ ti ràn mọ́. Ó ní ẹ̀yìn látọjọ́ tọkọ tó ń ti kú, òun ò wẹ́ kẹ́lẹ́ mọ̀ pé ikú ọkọ ń kà lára. Ẹ sọ fún mi, kí lápò ọkọ ẹ̀ mi bọ́bùn ni. Orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀nà tá a fẹ́ gbé gbà ò yé èèyàn mọ́. Ìgbà táwọn àjọba tó ń sọ pé ikán ló tún mú báyìí, ebi gbà kan làwọn tó wà ń pò ìjọba ẹ̀ka ìṣúná wọn á ní kinní kan gbówó mi, kinní kan gbówó mi, ibẹ̀ la gbọ́ mọ́ láti gbà yẹn dàsìkò yìí. Láti gbà yẹn dàsìkò yìí, kò sí rírí tá a tún rí mọ́. Eléyìí tá a tún gbọ́ báyìí ìsúkẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wò ná, ₦17 billion, ìyẹn ₦17.158 billion, kì í máa sọ ọmọ kékeré owó kẹ. Wọ́n máa sọ pé mílíọ̀nù bí bílíọ̀nù. Irú owó yìí tèmi tí ń tòótọ́. Wọ́n ní àwọn yẹn wọ́n tó jẹ́ láàrin ìgbà tí wọ́n tó wá ń ṣe àwọn àyẹ̀wò owó kan ni wọ́n tó wá padà rí pé ah, hey, ọ̀rọ̀ polúkúrúmuṣu, ṣebí ká má bàa rí ìdí òótọ́ ni náà ṣe ní àwọn vouchers, àwọn ìwé owó ìkan ti mú o. Ìgbà míì tún wàá tún gbọ́ pé ókè, iná ti ṣẹ́yọ o nílé kinní kan, ìṣúná owó fún kinní kan o.
Ojú owó tó wà ń bẹ àjọ fún
Ìmíì wọ́n ní Central Bank o, orílẹ̀-èdè Nàìjíríà o, iná ṣẹ́yọ mẹ́ o. Gbogbo àwọn ìròyìn láti gbọ́ rí ni àwọn tó bá mọ̀ ń pa àròyìn wọ́n mọ̀ jẹ́rìí sí ọ̀rọ̀ táwọn yìí. Ẹdún ọdún wo la fẹ́ ṣe yẹn dà? Ẹ dákun, ẹ̀yin tẹ́ ẹ wà lórílẹ̀-èdè Amẹ́ríkà, èmi fẹ́ béèrè ní o, ó di ẹ̀ẹ̀mélòó ẹ̀ẹ̀mélòó lẹ́yìn ti gbọ́ tó ṣẹlẹ̀ lórílẹ̀-èdè yín mẹ́rin níbi ẹgbàá? Ẹ̀yin tẹ́ wà UK, ẹ̀ẹ̀mélòó níjọba wọn tàbí àwọn àjọlájọ kan bẹ̀ ni wọ́n ti ní bóyá ọ̀bọ gbówó mì? Ẹ jọ, ẹ̀yin tẹ́ wà ní Canada, èmi béèrè ní o, ẹ̀ẹ̀mélòó lẹ́jọ́ ti gbówó mì tàbí gbé nǹkan tó lè tú àṣírí nípa ìṣúná owó wọn fún yín tó ti gbé mì? Kí wá ló dé? Tá a láṣẹ gan lórílẹ̀‐èdè yìí? Ẹ dákun, tá ń fúnlẹ̀ ìlépè? Akáṣe olóyè Sunday Igboho sọ̀rọ̀, bàbá Bánjí Akíntóyè ó sọ̀rọ̀, wọ́n á ní àní afẹ́ lọ níṣẹ́. Àwọn orílẹ̀-èdè, àwọn ọmọ ilẹ̀ Yorùbá náà sọ pé àní sí afẹ́ lọ níṣẹ́, ṣùgbọ́n irọ́ o, àwọn kan máa ní irọ́. Bá a ṣe ń sọ pé náà àṣírí àwọn ọmọ Yorùbá kan tó ní irọ́ wípé láyé kò jọ, tó tún wà nídìí wípé kò ní lè ṣeé ṣe. Ṣùgbọ́n ṣé ipò tá à ń bára wa yìí náà ṣó ti wá bára dé, ṣó ti dùn? Ilẹ̀ Yorùbá sì rèé, owó tá à ń pa wọlé nínú owó tó pọ̀ jù nílẹ̀ yìí, nínú àwọn owó tó jẹ́ pé à ń ná, ilẹ̀ Yorùbá ló ti pọ̀ jù tá a ti mú wà. Ilẹ̀ Yorùbá náà lọ́nà ò ti dáa, ilẹ̀ Yorùbá náà ni omi ò ti sí, nínú ò ti sí, nígbà ìgbádùn ò ti sí, a sì wá tó fẹ́ máa jókòó síbẹ̀ lọ. Ẹ sọ fún mi, ṣó yẹ kí èèyàn tún máa tán rẹ̀ ni? Wọ́n ní ẹ yóò sì dá, yóò sì dá, yóò sì dá. Wọ́n ní tó abáfogún ọdún pilẹ̀ ṣẹ́ wèrè. Ẹ dákun, ọjọ́ wo gan ló fẹ́ jájà? Afogún ọdún pilẹ̀ ṣẹ́ wèrè, ọdún wo gan ni ó tó kù wá máa bugi jẹ́ ń gbòòrò? Bẹ́ẹ̀ yẹn mo sì máa ń sọ, bẹ́ẹ̀ yẹn bá ń tẹ̀bà pẹ̀lú omi tútù tó ń tẹ̀ tó ń tẹ̀, tí ó padà mú ẹ̀bà gangan jáde, sí ẹ̀bà yẹn gangan, rìsọ́ọ̀tì ẹ̀bà tí ò mú jáde, ṣé bóyá kéèyàn tún gbómi gbóná lé náà wò gbẹ́jẹ́ tó dán wò lọ́nà yìí? Orílẹ̀-èdè Nàìjíríà ó ń gbẹnu tó báyìí o, a sì ń sọ, a sì ń sọ, àfìgbà tí ọkọ̀ ojú omi ilẹ̀ Nàìjíríà sì rí wọlé lọ. Kí Yorùbá kán tètè yọra wọn kúrò ńbẹ̀ báyìí o, ń lariwo tá à ń pa. Sanni Sodiq.
Ó kódà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí owó ikán ti ṣe jẹ owó, Ẹni tí bá ń parọ́ mọ̀ pé irọ́ lòún pa ọ́. Gbogbo wa la mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ti kúrò nínú pé ká kàn máa fi bírò tòun ti ìwé kọ̀ọ̀kan sórí pépà nìkan. Bówó ṣe ń wọlé, bá ṣe ń náwó síta là ń kọ sílẹ̀. Ohun tó ń pè ní technology ti wà tá à ń pè ní e-documentation, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé iṣẹ́ ìjọba tòun ti àdáni lóhun tó ń pè ní portal, tó jẹ́ pé ibẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wọ̀nyí, ibẹ̀ ló ń fi sí. Kódà èyí tí ò ti ní portal nu ó ní nǹkan tó ń pè ní emails, tó jẹ́ pé ibẹ̀ ló ń fi sí. Bí ikún bá tiẹ̀ wá jẹ ìwé, ká ní ìwòtọ́ ni àwọn documentations, ìyẹn àwọn àkọsílẹ̀ èyí tó wà lórí portal yín kọ́, ibo nìyẹn gbà lọ? Àbẹ́bí sọ fún mi pé bẹ́ẹ̀ bá tiẹ̀ ní àwọn transactions kan àbí nǹkan míì, ẹ kì í ṣe nǹkan tó ń pè ní photocopies àwọn nǹkan àbí láti ní àwọn ìwé mi lọ́wọ́ ilé ìtẹ́bà tọ́jú sórí ohun tó ń pè ní ayélujára yín. Ṣe ni wípé bí ẹ bá gbé wá báyìí, àwọn ọmọ Nàìjíríà mọ̀ pé irọ́ ni. Bẹ́ẹ̀ gbé padà wá báyìí, àwọn ọmọ Nàìjíríà náà wọ́n mọ̀ pé irọ́ ni. Irọ́ ìgan la wá fi ń tòlú lójoojúmọ́, tó fi jẹ́ wípé àwọn nǹkan wá ti ń sọ wípé ó fẹ́ dàbí ẹni pé ìṣèjọba yìí gan ló dàbí pàṣán fún àwọn ọmọ Nàìjíríà. Ẹ gbọ́, ibo la fẹ́ bá yàrá já? Ṣé báyìí gan la ṣe máa lọ? Báyìí gan la ṣe máa ṣe lọ? Ṣé báyìí gan ló ṣe máa lọ lórílẹ̀‐èdè yìí? Ibo la fẹ́ dé? Ibo la fẹ́ kàn? Kí la ti ń kàn báyìí? Ọ̀pọ̀lọpọ̀ ní ò tiẹ̀ lè rọ́ lọ sẹ́nu látàrí ìwà burúkú ọ̀hún. Ní báyìí, bí wọ́n sọ wípé voucher ọ̀hún sọnù báyìí, ọ̀pọ̀lọpọ̀ owó ọ̀gbọ̀n làwọn pé ó ti tẹ̀lé. Èyí máa tún ṣe àkóbá ńláǹlà fún ọ̀pọ̀lọpọ̀ owó lórílẹ̀‐èdè yìí. Nígbà láti máa gbọ́ pé tó fẹ́ lọ yáwó, tó fẹ́ lọ fi san àwọn gbèsè míì lórí wàhálà tó ṣẹlẹ̀ yìí. Ẹ gbọ́, níbo la fẹ́ dé nílẹ̀ Nàìjíríà? Ó dáa.
Ọgbẹ̀nù tán ẹ̀yin à ń sọ lọ sọ́bọ̀. Béèyàn bá gbọ́ròyìn ti pé ikán mu àwọn ìwé owó kan, táwa ní èèyàn dé àwùjọ kan, àwọn anáfẹ́ kọ national anthem, ẹ dákun, kí ìwúrí ẹlẹ́wọ̀n tó ṣàgó mọ́wọ́ o. Kí ni ìwúrí ẹlẹ́wọ̀n tó ṣàgó mọ́wọ́? Wọ́n fẹ́ wọn wàsíkò àbí kó aago mélòó ló lù, ibo ní lọ? Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ́rọ̀ orílẹ̀-èdè ìṣeré. Ọmọ ológun tó wà níbi ètò kan, prógrámù kan ni wọ́n á ní ó yá o, gbogbo ẹ̀yin tẹ̀ wá bí ó yẹ já dìde ká kọ national anthem, ìyẹn torílẹ̀-èdè Nàìjíríà. Ọmọ ọlọ́mọ ó yá jókòó ẹ̀jẹ̀ pé bẹ́ẹ̀ jẹ́ dára mi láàmú, eléyìí tí màá tún mọ fi wéèsì okun lára okun eléyìí tó sì wà lára mi, jẹ́ ń gbé dúró jẹ́, jẹ́ ń gbé dúró jẹ́ sórí ìjókòó mi jẹ́jẹ́. Ọmọ ọlọ́mọ dorí kodò. Bẹ́ẹ̀ bá wò ó àwòrán yẹn, ẹ rí sójà yẹn dorí kodò. Yorùbá sọ̀rọ̀, wọ́n ní àdán dorí kodò, ó wò sí ẹyẹ. Ó ṣeé ṣe kó jẹ́ pé nínú ọkọ̀ sójà yẹn, ohun tó wò ní pé ẹ̀ ráwọn èèyàn wọ̀nyí, àwa ń torí wọn lọ jà nínú igbó. Ntójú wa ti rí àti tá a mọ̀ nípa orílẹ̀-èdè, ó dàbí tí kò yá àwọn èèyàn wọ̀nyí. Wọ́n bá rí ni, ó ṣeé ṣe káwọn gan mọ̀ tiẹ̀ kán tiẹ̀ mọ̀ sùn lẹ̀ ni, wọ́n tiẹ̀ ní jókòó bó ṣe jókòó, ó ṣe pé báwo ó tiẹ̀ sùn lẹ̀ ni lásìkò tó bá dó yá kọ́kọ́ national anthem. Ẹ mọ̀ tójú ọmọ ọlọ́mọ ti rí inú igbó Sambisa. Ẹ mọ̀ bóyá orí ẹ̀ bá ti kúrò lọ́rùn rẹ̀ láwọn àsìkò kan rí tó yẹ kó rí lóko yọ. Wọ́n ní orí tó kóni yọ, ogun tó dé tó yẹ kó géri lórí àmọ́ tó sì ní fìlà, wọ́n ní ọpẹ́ lè yóò mọ̀ dú. Ẹ mọ̀ bóyá wà lára àtọ́ ọmọ ológun yìí tó ra jókòó ẹ̀ jẹ́ wípé mi lè wá para mi fórílẹ̀-èdè yìí, nítorí pé ṣówó tí téèyàn parẹ́ èèyàn tàbí èèyàn kú lé lórí níbi abadé yìí. Ẹ gbọ́rọ̀ mi lẹ́nu olóṣèlú mi báyìí, inú àsì máa bí yín wípé àá kí ló dẹ̀ dé? Olóṣèlú mi á sọ̀rọ̀, ẹ gbé ọ̀rọ̀ ẹ̀yẹ̀wò báyìí, bùtẹ̀bùtẹ̀ lọ̀rọ̀ náà máa já. Yorùbá ní ẹni gbọ́n mẹ́ni ó gbọ̀n, kódà ẹni gbọ̀n ní ọ̀mọ́ra. Wọ́n wípé bó bá wí fẹ́ni tó gọ̀ pé à aláyé ẹ mọ̀ gọ́sá, wọ́n ní ìbínú ni ó fàyọ. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ orílẹ̀-èdè. Àwọn adarí yìí tó máa ń sọ fún ọ pé wá ń bí, ó dàbí tí ọ̀rọ̀ yóò fi gbogbo ara mú làákàyè dání o, àgídí náà ó dàbọ̀lẹ̀ bíi tẹ́ǹtì kìnní kan, agídí ni wọ́n dàbọ̀lẹ̀ tí ó bẹ̀rẹ̀ sí fapá jánu. Irú ẹ̀ gan-an ni ọ̀rọ̀ tó wáyé sí olóyè Sunday Igboho nígbà tó olóyè Sunday Igboho ń fi hàn wọ́n pé ẹ wá bí iṣẹ́ rẹ̀ tó ààbò tẹ sọ pé wà, ṣe é rí pé kò sí.
Ṣẹ́rí tó ń ṣẹlẹ̀ sáwọn èèyàn mi náà wá fárígá àgbà táwọn á bọ̀ sí olóyè Sunday Igboho mọ́lé. Ẹ sọ fún mi, ẹ wílé tán tún lọ sílé bàbá Bánjí Akíntóyè ńgbọ̀ tó yá lẹ́kìtì. Gbogbo àwọn nǹkan wọ̀nyí túmọ̀ sí wípé wọn ò fẹ́ òótọ́. Òun ló jẹ́ ń sọ ọ̀rọ̀ tí mo kọ́ sọ lẹ́ẹ̀kan pé ẹni gbọ́n mẹni ó gbọ́n o, ẹni ó gọ̀ ni ò mọ́ra. Ṣùgbọ́n tó bá fẹ́ ẹni tó gọ̀ pé ẹ jọ ẹ mọ̀ gọ́, yóò fàbínú yọ ni o. Wọ́n rántí ijọ́ kan ìtẹ́nìkan wò òmùgọ̀ kánjọ́ kan, bàbá mi ní a tó bá tún ti rẹ́ni tó tún gọ̀ ju ọ lọ nínú ayé yìí, dákunjọ́ gbére ilé ẹjọ́ o. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí àtàwọn adarí tí ń tukọ̀ rẹ̀. Tèmi tí ń tòótọ́ kó mọ yé gbogbo àwọn ọlọ́gbọ́n gbòòrò ayé. Èmi ò dẹ́bi ru ọmọ ológun yóò, bó tiẹ̀ jẹ́ pé wọ́n ní lára àwọn èèyàn kan dẹ́bi rù, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yìí láwo pé káre jàre ọmọ dáadáa, káre jàre ọmọ dáadáa, ọmọ ọkọ. Kí láǹfààní? Kí ni ìwúrí ẹlẹ́wọ̀n tí ń sago mọ́wọ́? Orílẹ̀-èdè yìí ti pakasọ, ó ti fọ̀gbọ́n gógànná, ó ti fara pa púpọ̀ púpọ̀. Kódà ọkọ̀ ojú omi orílẹ̀-èdè Nàìjíríà ti ń wọlé lọ. Yorùbá ní kí wọ́n tètè gba ara wọn sílẹ̀ o. À ń sọ báyìí, à ń ké báyìí, ó dàbí ìgbà tó yẹ pé tiwa ló pọ̀ jù. Ṣùgbọ́n ń tá a mọ̀ lámọ̀, ń tá a sì mọ̀ láàmọ̀, ṣùgbọ́n tí èèyàn bá mọ̀ èèyàn mọ̀ nù. Tèmi tí ń tòótọ́, ẹ wò ó, àní fàkà kẹjẹ kọ́ o. Yorùbá ní òṣì ní jẹ́bẹ̀ kò ní talé wa lọ́ọ̀dẹ́ kó wa lásìkò tá a sì wáyé. Ẹni inú bí kò tó nǹkan o, kò tó ẹtí nínú o, ẹtí nínú ẹnu yàgò, kò tó ẹtí nínú bí o, ẹni tí inú sì ń bí kò kọ̀ láti bí ní dànù. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ara ka àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí jẹ́jẹ́jẹ́ o. Ẹ wò ó, kó máa yé gbogbo àwọn ọlọ́gbọ́n gbòòrò ayé. Ẹ kọ comment yín náà lórí àwọn àlàyé ọ̀rọ̀ wọ̀nyí àti ojú ìwòye yín àtọ̀nà tẹ́yìn rò pa lè tún gbégbà sọ́wọ́ ọ̀sàlẹ̀. Sanni Sodiq gbéralẹ̀.
Ó dà, kò ní jù báyìí lọ fún ti ohun tí a mú wá fún yín lórí Ojúmọ́ Aláyọ̀ fún tàárọ̀ tòní. Ẹ ti rọ́gbọ́n tàbí míì kọ́ ń bẹ̀. Ẹ ti rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a mú wá fún yín, torí ẹ̀ a máa ṣẹnu ró lápá abẹ̀yẹn fún tàárọ̀ tòní. Ó dà, ẹ wò, ìyà ló fi ń panu o, ìyà ló fi ń panu. Wọ́n pé òǹtajà tó ń bú sójà, ìyà báyìí ló fẹ́ fi panu o. Ẹ wò, Sanni Sodiq Abiodun náà lórúkọ tèmi tí dèlà tá tún máa fi tòun tayọ̀ pàdé o. Ire o.
Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sì ni wọ́n tún ń pè mí lónìí. Lónìí ẹ ti jẹ̀gbádùn wa lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Sanni Sodiq, mo fẹ́ bèrè kínní kan, kí lè bo wọ́n fi panu káwọn pé èèyàn fi nǹkan kan panu, kí lè bo ẹ̀ tọ́ wọ́n wulẹ̀ sọ àsámẹ́ǹtì ní márùn tó wà nílé káyọ̀ mọ̀ pé èdè Yorùbá dùn yàtọ̀. Kí lè bo wọ́n fi panu? Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ó dìgbà kan náà ká fi rè pàdé.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.